Sọ́mọ ọ̀dà ní sọmọ ẹlẹ́gbára. Ikú tí ń bá kú kọ́mọ ẹgbẹ́ mi ọmọ gbà kú, àrùn tí ń bá rùn kọ́mọ ẹgbẹ́ mi ọmọ gbà rùn. Torí tọ́ba sẹ́yìn wájú ọkọ̀ àforígbé, tọ́ba sẹ́lẹ̀yìn akéèké àgùrùgbà, tọ́ba sẹ́lọ̀tún sẹ́lọ̀sì ọmọ òun ní fi gbogbo ara gbà. Ẹni ọba ní kú, ikú ní kọ́ máa bá èyí kéde lọ́fọ́sẹ́ gbogbo ibi tí a bá rò kọ́ máa jẹ́ tiwọn. Kangere làbókè kangiri àfẹ̀kú kangiri kangiri làbókè kangiri.
Kí ni ibi ìpàkípẹ̀ ìṣàkóso àìjókòjò iná lè ṣe wá.
Ẹlẹ́mọ̀ níjà ìjà lè já wọn náà òdìgbò ìgèdè síkùn ọlọ́nà fún àsán.
Kí ló ń gbọ́n? Kí ni ìwọ̀n gbọ̀nkúngbọ̀n?
Kí ni ń ṣe ọ́? Sápẹ̀rẹ̀ tó rí ọmọ tí ń ṣe ni gbogbo tó ń gbọ́ lẹ́nu mi yééré ló pè ní. Mo fẹ́ dànù àwọn tí ń sá sí mi kí bí ọlọ́rí bá wọn bí ó ti wá.
Bísádé, dákun, ìgbà wo ló di babaláwo gan? Ìgbà wo gangan ló jọmọ adíbògùn sọ̀rọ̀? Ẹ́ ó wà nù ilé ojogun àtàrí, ó wà lọ́ọ̀dẹ̀, ó pọgbọ̀n àyájọ́, ó tún dúró sí rọ̀nà, ó fi gbé gèdè bọnu. Nígbà ló wá dà báyìí? Sógun láyé ni.
Ogun ni ọ awálé ayé.
Showing now on Okiki Premium TV.